Ó títí ayé lèmi ó máa hallelujah, hallelujah. Fọba mi ológo, mo ti láyọ̀, mo ti láyọ̀ nínú Jésù, hallelujah. Ó ṣé ọba mímọ́ tó fi rẹ̀ fẹ́ mi padà. Oh yes, títí ayé lèmi ó máa hallelujah, hallelujah. Ọba mi ológo. Mo ti láyọ̀ nínú Jésù, hallelujah, hallelujah. Ọba mímọ́ tó fi fẹ́ràn mi padà. Bóyá títí ayé lèmi ó máa hallelujah, oh hallelujah. Ọba mi ológo, mo ti láyọ̀, láyọ̀ nínú Jésù, hallelujah. Bàbá mi máa, ọba mi máa tó fi fẹ́ràn mi padà. Ó ṣe títí ayé lèmi ó máa hallelujah. Bàbá, hallelujah. Bàbá mi ológo, mo láyọ̀, láyọ̀ nínú Jésù, hallelujah. Ó pọ̀ lọ́pọ̀ ọba mímọ́ tó fi fẹ́ràn mi padà. Ó títí ayé lèmi ó máa hallelujah, hallelujah. Bàbá mi ológo, mo ti láyọ̀, láyọ̀ nínú Jésù, hallelujah. Bàbá mi máa, ọba mímọ́ tó fi fẹ́ràn mi padà. Ó títí ayé lèmi ó máa hallelujah, hallelujah. Bàbá mi ológo, mo ti láyọ̀, láyọ̀ nínú Jésù, hallelujah. Kábíyèsí ọba mímọ́ tó fi fẹ́ràn mi padà. Ó ṣe títí ayé lèmi ó máa hallelujah, hallelujah. Bàbá mi ológo, mo ti láyọ̀, láyọ̀ nínú Jésù, hallelujah. Ó pọ̀ rẹpẹtẹ ọba mímọ́ tó fi fẹ́ràn mi padà. Ó títí ayé lèmi ó máa hallelujah, hallelujah. Bàbá mi ológo. Títí ayé lèmi ó máa hallelujah, hallelujah. Ọba mi ológo. Títí ayé lèmi ó máa hallelujah o, hallelujah. Ọba mi olóore. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó pọ̀ nípa àti agbára. Ó mọ̀ ṣeun o, ó mọ̀ ṣeun láyé mi o bàbá, ó ṣeun láyé mi o bàbá, ó ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre, lórí ọmọ o bàbá, ṣeun láyé mi o bàbá, ó ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre, bàbá o, ó ṣeun láyé mi o bàbá, ó ṣeun láyé mi o bàbá, ó ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre, ó ṣeun láyé mi o bàbá, ayé rẹ, ó ṣeun láyé mi o bàbá, ó ṣeun láyé mi o bàbá o. Olúwa ṣeun láyé mi o jàre, ó ṣe Láyé mi ó jàre. Ó wá bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mọ̀ ṣeun o. Ọba tó ṣẹnu ayé rẹ tó ń ṣe é. Ibi tó sì dé yẹn, Ọlọ́run ló gbé ọ̀rọ̀. Tí ò bá ṣe pé Ọlọ́run, ọ̀tá ò bá ti wóyàn wówó mọ̀lẹ́, kò bá ti gbá àyàn sí gbò, ṣùgbọ́n Ọlọ́run sọ pé ó tí ó pé òun lòun ń ṣiṣẹ́. Olúwa múlẹ̀ fún tó ń ṣe lórí ayé mi gbogbo ọ̀nà. Bá mi ò mọ̀ ṣe o. Àgbàlagbà tó má pàròyè, mo gbé ọ̀gá tó ń ṣe lórí ọ̀nà mi, ohun tó ń ṣe lórí ayé àwọn ọmọ mi. Mo fẹ́ kó o dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lórí ayé rẹ o. Olúwa mú wa dúpẹ́ o. Olúwa mú wa gbé ọ̀gá o. O ṣe lórí ọ̀nà mi gbogbo, lórí ilé mi gbogbo, ó mà ṣe. Ẹlẹ́rù ní ó mà ṣe. Làgàdá sàtìdàyà. Ó yẹ gbàdúrà, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ó yẹ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó pọ̀ ní bàdàgbà màsíra kúra bàtìrà. Ó yẹ gbàdúrà. Ọlọ́run, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. O ṣé o, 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 o ṣé o lórí ayé mi. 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 O ṣé o. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó po orúkọ Jésù. Ọlọ́run, mo dé o. Ẹ̀ṣẹ̀ mi má jẹ́ ó dènà àdúrà mi. Àbá gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá ètí olùfisùn ń lò láti jẹ mí níyà, àbá gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá ètí ọ̀tá ń lò torí mi ní rírè mi gbà, bá gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá tí ọ̀tá ń lò pé láti dènà rí ayé mi láyé, gbogbo ẹ̀ṣẹ̀ ràn mi, Ọlọ́run jọ̀ọ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́ pátápátá. Olúwa, wo ẹ̀ṣẹ̀ mi sọnù lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá tí ò ní jẹ́ kí n rí àánú gbà. Ọmọ Ọlọ́run, gbàdúrà ó pé kí Ọlọ́run kó dáríjì ọ́. Olúwa jọ̀ọ́, dáríjì. Ẹ̀jẹ̀ Jésù pé ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run kí a lè bẹ̀rù rẹ̀. Ó ní ìdáríjì ń bẹ lọ́wọ́ Ọlọ́run kí a lè bẹ̀rù rẹ̀. Olúwa, dárí àṣedédé mi jì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí àṣídé mi jì mí. Olúwa jọ̀ọ́, jẹ́ n rí àánú gbà. Ai mọ̀kárì ṣáìdà. Gbàdúrà. Olúwa jọ̀ọ́, jẹ́ n rí àánú gbà. Àánú Ọlọ́run fọhùn fún ayé mi lónìí. Àánú Ọlọ́run dìde nítorí ọ̀rọ̀ mi. Olúwa jọ̀ọ́, jẹ́ n rí àánú gbà. Rutalia asa. Olúwa jọ̀ọ́, ohun tí Ọlọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀, onídàá ló lè dúró. Wàyí làkàrí bàṣàrà màyúrà kàtà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bèrè fún ìdájọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bèrè fún ìjìyà, ó yá gbàdúrà. Àánú ṣá. Ọlọ́run, jẹ́ kí àánú fọhùn fún mi lónìí. Líra pàwúrà tìdà. Gbàdúrà, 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 gbàdúrà. Ọlọ́run, àánú kò fọhùn. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù ooo. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Iná ẹ̀mí máa gbé mi ró láyé. Fomi ara àtẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí o. Gbogbo ikú ti di tẹ́ mọ́lẹ̀, mo yìn Bàbá lógo. Ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Iná ẹ̀mí mímọ́ gbé mi ró. Fomi ara àtẹ̀jẹ̀ wẹ̀ mí o. Gbogbo ikú ti di tẹ́ mọ́lẹ̀, mo yìn Bàbá lógo. Ẹ̀jẹ̀ Jésù o. Ẹ̀jẹ̀ Jésù ni mo pè é. Iná ẹ̀mí mímọ́ gbé mi ró. Fóòmì àti ara àtẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí o. Gbogbo àbá ikú ti tẹ́ mọ́lẹ̀, mo yìn Bàbá lógo. Ó porúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lónìí. Màyà dòsí dàlí kaba. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ̀ ayé mi. Màyà tó brádà. Mo fẹ́ kó porúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Làpàdígàbà. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Lè pradusa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Lè pratayi. Ní orúkọ Jésù. Làpàdọ́gàbà. Gbàdúrà. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí nínú ọdún yìí. Lè sẹ́kàtà káyọ̀ bàbá rí mímú. Gbogbo àmì àrùn, gbogbo àmì àìsàn.
Gbogbo àmì ikú ní orúkọ Jésù, gbogbo àmì àṣetì, gbogbo àmì ìdájọ́ rẹ̀kàtàyàbà, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀, Olúwa fi wẹ̀ mí. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa, má gba ọ̀tá láàyè nínú ayé mi. Mo wo ayé yẹn títí. Sátánì ó lè yí ayé padà ní ìṣẹ́jú kan. Ah, èèyàn lè bẹ̀rẹ̀ àdúrà ni ó. Èèyàn lè bẹ̀rẹ̀ ọdún, kó tó di pa ọdún yẹn, kí nǹkan mi máa sọ nǹkan mi. Bẹ́ẹ̀ ni ìgbà ayé yẹn lè dùn ní bẹ́ẹ̀ tí gbogbo yẹn tó ń dùn mẹ́yẹ́mẹ́yẹ́, tí gbogbo yẹn rí, tí gbogbo wọn lọ mẹ́lẹ́mẹ́lẹ́, tí ó yí padà gbà àbí ẹni báyìí tí mo lọ́jọ́ báyìí gbà, kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Ọlọ́run jọ̀ọ́, má gbọ́ ọ̀tá láyé o, má gba Sátánì láyè kó wọnú ayé mi wá. Ní orúkọ Jésù, ìdààmú jìnnà sí mi. Ó yá, àṣetì jìnnà sí ayé mi o. Ní orúkọ Jésù, ìwọ àrùn ikú, ó yẹ jìnnà sí mi. Ó ní etí ní fi gbọ́, ó ní ṣùgbọ́n kì yóò di ọ̀dọ̀ mi. Ìlérí Ọlọ́run fún ayé rẹ ni. Ó yẹ jìnnà sí mi o ní orúkọ Jésù. Màá tó torí abakapa, màá rọ́pà túdàbà, màá sọ tòtòlìà rẹ̀kàtàlíàbà. Ó yá gbàdúà, ó yá gbàdúà, gbàdúà sẹ́, àṣetì kó jìnnà sí ayé mi. Gbàdúà lórúkọ Jésù Kristi. Jìnnà rere, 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 jìnnà rere sá, jìnnà rere. Ogun ikú o, ẹ jìnnà sí mi, jìnnà rere. Àìsàn, ẹ jìnnà sí mi, jìnnà rere. Ó yá, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ó yá, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Àṣetì, ẹ jìnnà sí mi, jìnnà rere. Ó yá, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Àrùn kó jìnnà sí ayé rẹ sẹ́, jìnnà rere. Àrọ́mọbí, ó yá, kó jìnnà sí inú ilé rẹ. Ó yá, jìnnà rere. Ó yá, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ó ogun àṣetì, ẹ jìnnà sí mi, jìnnà rere. Ó yá, àṣetì kó jìnnà sọ́mọ rẹ sẹ́, jìnnà rere. Ó yá, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Àmúbọ̀ oníkà jìnnà sáyé mi, jìnnà rere. Ó yá, àṣetì ẹ jìnnà sáyé mi, jìnnà rere. Ó ní àìsàn kó jìnnà sí ayé rẹ, jìnnà rere. Ó yá, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ó ní káṣetì kó jìnnà sáyé rẹ, jìnnà rere. Ó yá, kó jìnnà sẹ́, jìnnà rere. Lórúkọ Jésù ni mo wíṣẹ́, ogun àṣetì jìnnà rere. Ogun àmúbọ́kọ́, lórúkọ Jésù la wíṣẹ́, jìnnà rere. Ó yá, kó jìnnà sáwọn rẹ láyé, jìnnà rere. Lórúkọ Jésù, jìnnà rere. Ogun àbíkú rákàbáyé sàtáyà ayàyàwó, jìnnà rere. Ó yá, lórúkọ Jésù, jìnnà rere. Ó yá, gbàdúrà lórúkọ Jésù, ogun kó wọlé, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ó lórúkọ Jésù, mo ní kó jìnnà sí ayé rẹ sẹ́, jìnnà rere. Ó yá, ẹ jìnnà sẹ́ nínú ayé wa, jìnnà rere. Ogun àmúbọ̀ rákàbàṣà dálí àbàkórè àbà, jìnnà rere. Ó yá, jìnnà sẹ́, jìnnà sẹ́, jìnnà sẹ́, jìnnà sẹ́, jìnnà rere. Ó yá, lórúkọ Jésù, mo ní kó jìnnà sẹ́ ó, jìnnà rere. Mo ní jìnnà rere, jìnnà rere, jìnnà rere, jìnnà rere. Ó porúkọ Jésù, ó yẹ jìnnà sí ayé mi o. Màyádà tàdàyàbà. Kò sí àyè fún ìwẹ́kù, kò sí àyè fún ìwà, kò sí àyè fún ìwà àṣetì, kò sí àyè fún ìwà àmúbọ̀ lórí ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Lórí ilé iṣẹ́, gbogbo ìpinnu òkùnkùn ní orúkọ Jésù àti àbá rẹ̀, gbogbo ète òkùnkùn ráì bàkàlẹ̀ sí ayé mi lọ́dẹ̀ ràpàtáyà, ó yẹ jìnnà.
Ní orúkọ Jésù, óyá, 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 gbàdúrà, óyá, gbàdúrà, óyá, gbàdúrà, óyá, gbàdúrà, óyá, gbàdúrà, óyá, gbàdúrà, óyá. Ní orúkọ Jésù, gbogbo àbá ète Sátánì fún ayé mi lónìí, ó yẹ ẹ jìnnà, ẹ jìnnà, ẹ jìnnà, ẹ jìnnà, ẹ jìnnà, ẹ jìnnà, ẹ jìnnà. Ogun tó múlé tì ọ́ ní orúkọ Jésù, ogun tó pàgọ́ tì mí, ó fàkáyì ṣáìdà rakapataya, èèyàn kàtà bẹ̀ lọ́wọ́ ẹ̀, ètò pàgọ́ tì ayé mi, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ jìnnà, ẹ jìnnà, ẹ jìnnà, ẹ jìnnà, ẹ jìnnà, ẹ jìnnà. Gbàdúrà, ó yá kó jìnnà. Màwúrà bàkàbàyà, ó láti jìnnà náà ní orúkọ Jésù, ó láti jìnnà náà. Rèkàpàtúdàbà, ó yá, ẹ jìnnà, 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 ẹ jìnnà fàyè mẹ, ẹ jìnnà fàyè àwọn mẹ, ó yá, ẹ jìnnà lónìí, ẹ jìnnà, ó yá, ẹ jìnnà, ó yá, ẹ jìnnà, ó yá, ẹ jìnnà. Gbogbo agbára di lọ́wọ́ ènìyàn, rèpàpà yẹ bá sáyà, gbogbo agbára lọ́wọ́ ènìyàn ní orúkọ Jésù, gbogbo agbára di lọ́wọ́ ènìyàn ní orúkọ Jésù, gbogbo agbára di lọ́wọ́ ènìyàn, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Gbogbo agbára tí ń di ọ lọ́wọ́ ní orúkọ Jésù, gbogbo agbára tí ń ṣe ọ lẹ́yìn láyé ní orúkọ Jésù, ó yá, ẹ jìnnà, ẹ jìnnà. Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Ọ̀tá mi, gbé ẹrù rẹ tó dì, gbé ẹrù rẹ tó dì, gbogbo ẹrù ìbànújẹ́ tó dì, gbogbo ẹrù àṣetì tó dì, ó yá, lórúkọ Jésù, kí èpè kó pa sórí lépè, ẹni tí gbẹ́ kòtò kó wọnú kòtò rẹ̀ fúnra rẹ̀ ní orúkọ Jésù. Màtó tẹ̀tàyà, èfún àti èdì ò ní mú ọ láyé o ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó dá èfún àti èdì padà sí wọn. Gbogbo agbá tí ń lu èfún àti èdì wọn láti fi bá ọjà láyé bẹ́ẹ̀ kó o ṣiṣẹ́ ayi makula pàwùrọ̀ bàtìdà mèwúrú bàkúrà. Mo gbàdúrà fún yẹn kan yìí, gbogbo agbá tó ní kó o ṣiṣẹ́, ìgbà tó bá ṣe kojú rẹ wá dá wó fàkáìdì ṣáìdà. Ó yá, ó yá, ó yá o. Olúwa dá agbára náà padà, Olúwa dá ogun náà padà, Olúwa dá ogun náà padà, Olúwa dá ogun padà, dá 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 padà, ó yá, dá padà, ó yá, dá padà, ó yá, dá padà, ó yá, ní orúkọ Jésù. Màsídàbà rọbàtìdàbọ̀ wà, gbàdúrà, gbàdúrà, kí Ọlọ́run kó dá ogun náà padà. Olúwa dá ogun padà sórí ológun, Olúwa dá padà sórí ológun. Ẹ tó gbógun dìde nítorí tèmi, ẹ tó gbógun dìde nítorí àwọn ọmọ mi, ẹ tó gbógun dìde nítorí ìrìnàjò mi, ẹ tó gbógun dìde nítorí iṣẹ́ mi, ẹ tó gbógun dìde nítorí iṣẹ́ rere mi. Olúwa dá ogun padà, Olúwa dá ogun padà, Olúwa dá ogun padà. Dúà, dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Má rò pé bó ṣe ń dùn mìnìmìnì, ọ̀tá fẹ́ kó máa dùn lọ bẹ́ẹ̀. Ah, ó ń tán ara rẹ ni o. Tó bá rò pé ọ̀tá rò pé kó máa dùn bó ṣe ń dùn, tó ń dùn mìnìmìnì, tó ń dùn yẹn, ọ̀tá fẹ́ ó fẹ́ bẹ́ẹ̀ fún ọ, ó ń tán ara rẹ ni, ó sàn ṣòkòtò rẹ ni. Yàyà àṣà tó dàgàbà, ọ̀tá ò fẹ́ ibi ayọ̀, ọ̀tá fẹ́ bàjẹ́ o. Ilé ayọ̀ ló fẹ́ wó palẹ̀ pàwátà. Màwúrà pàtìdà, ó yá, lórúkọ Jésù. Màtótòlíàbà, màtótòlíàbà, ó màsíkàpàyà, ó yá, ó yá, ó yá, ó yá, dúà, dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa o, ó dá mi má bànújẹ́ o. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíá kíá. Bàbá Olúwa, ó dá mi má bànújẹ́ o. Ọlọ́run mi, ó dá mi má bànújẹ́ o. Ó yá, èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíá kíá. Ọ̀tá ló ṣe kà fún ayé rántà yàgàbà ṣe tẹ̀lẹ̀bà. Èṣù ló ṣe kà o, Olúwa fà mí yọ kíá kíákíá. Olúwa o, ó dá mi má bànújẹ́. Ah! Olúwa, ó dá mi má bànújẹ́ o. Ó yá o, èṣù ló ṣe kà, Olúwa fà mí yọ kíákíá. Bàbá mi àgbà o, Olódùmarè, ó yá, ó yá, fàyè àwọn èèyàn yìí yọ.
Àṣetì, lọ́wọ́ àmúbọ́, lọ́wọ́ àrọ́mọbí, lọ́wọ́ àrọ́kọláyé. Ogun tí lé wọn kákó padà. Ayi rabasatari abakura tayada wo ṣàtàyà burataya kàtàyà buratari abasute kabrado de krakata. Óyá óyá, Olúwa, ó dá mi má bànújẹ́. Olúwa, ó dá mi má èrò ẹ̀yìn láyé sẹ́. Óyá, èṣù ló ṣe ká, Olúwa bá mi yọ ìyá ó tó gẹ́. Olúwa, ó dá mi má bànújẹ́. Ó yá, sọnù ààrẹ rẹ wí. Olúwa, ó dá mi má bànújẹ́ o. Ó yá, èṣù ló ṣe ká, Olúwa bá mi yọ ìyá ìyá. Èṣù ló ṣe ká, Olúwa bá mi yọ. Ó yá, jáde. Èṣù ló ṣe ká, Olúwa bá mi yọ ìyá. Fẹnu ara ẹ. Èṣù ló ṣe ká, Olúwa bá mi yọ ìyá ìyá. Èṣù ló ṣe ká, Olúwa bá mi yọ ìyá. Ó yá, jáde. Èṣù ló ṣe ká, Olúwa bá mi gbogbo òkúta yẹn dá. Èṣù ló ṣe ká, Olúwa bá mi yọ ìyá. Ó yá, ó yá, èṣù ló ṣe ká, Olúwa bá mi yọ ìyá. Ó yá, jáde. Èṣù ló ṣe ká, Olúwa bá mi yọ ìyá. Olúwa bá mi yọ ìyá. Olúwa bá mi yọ ìyá kíyà. Olúwa bá mi, ó yá, Olúwa bá mi yọ ìyá kíyà. Olúwa bá mi yọ ìyá kíyà. Olúwa bá mi yọ kíyàkíyà. Ó gbàdúrà, Olúwa fà mí yọ. Ohun tó dá mi mọ́ láyé táyé kọ́ mọ́ mi. Ohun tó kàpúrà bàdí ìdàbà. Ayé ń tún èèyàn dá o. Màkúràbà, ayé ń pa ògo sọnù, ayé ń tẹ ògo rì. Ànfràdégàbà ropa. Ọlọ́run láti wà ń pa tiẹ̀ ní orúkọ Jésù. Ó dá mi mọ́ eléyìí, Ọlọ́run. Ó sọ pé ìpín mi rèé ní orúkọ Jésù. Ó sọ pé ìpín àwọn ọmọ mi rèé ní orúkọ Jésù. Ó nígbà tó dá mi, ó ń dáradára ní Ọlọ́run àlàyé. Olúwa fà mí yọ, Olúwa fà mí yọ lọ́wọ́ bí, fà mí yọ, Olúwa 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 fà mí yọ, Olúwa. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Mo ní kí Ọlọ́run kó fọ̀ ọ́ yọ lónìí ní orúkọ Jésù lọ́wọ́ àṣetì, lọ́wọ́ àmúbọ̀. Ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kó jẹ́ ajínrere fún jẹ́ ajínrere, polongo, polongo Jésù. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ pé àdúrà yìí, àkókò yìí ni kò sí nǹkan tó burú jù tó bá pa àdúrà mọ̀ sí ń lọ mà á prado zaga. Kò sí nǹkan tó burú jù kó pọ̀ ọmọ nìkejì ẹ wọnú àdúrà pé ó yá, ó yá, tó gba bá Ọlọ́run sọ̀rọ̀, kọ́lọ́run tó gbọ́ o. Ò ní dákẹ́ ni, ah, ò ní dákẹ́ ni. O ò gbúdọ̀ dákẹ́. Tó bá dákẹ́ tiẹ̀, ó bá dákẹ́. Àbò ní nǹkan tó ń lò ni. Tó o bá ní nǹkan tó ń lò, ó porúkọ Jésù ni. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi, kò gbúdọ̀ sinmi. Ah, tí Jésù sọ̀tàn pé ó ní arábìnrin yẹn ó kanlẹ̀kùn títí tí ó ní adájọ́ wa wò pé, ah, ó ní pé ó tí bẹ́ẹ̀ pé adájọ́ yẹn, ó ní adájọ́ tí ò tiẹ̀ ní àánú, ṣùgbọ́n torí pé arábìnrin ò kúnnu, ó bẹ̀rẹ̀ sí wí, ó ṣàánú fún. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi, kò ní sinmi ni. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Àdúrà ní máa gbà táyé mi òbí bóyá. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Èmi ò ní dákẹ́, Ọlọ́run náà ò ní sinmi. Àdúrà ní máa gbà táyé mi yóò fi gún régé. Ó porúkọ Jésù. Ìwà ayé mi ò bóyá bẹ̀rẹ̀ sí bọ̀ sípò ní orúkọ Jésù. Wọ́ bí ayọ̀ lọ. Ìwà ayé mi ò wọ́ bí ìgbéga lọ láyé. Ìwà ayé mi ò jáde nípò ẹrú o, jáde nípò àṣetì. Gbogbo tá a kọ orúkọ mi sí lè ká pratodia, ibi tí ayé gbá mi sí, ibi tí ayé gbá mi mọ́, ibi tí àyíká àtàgbègbè gbá ọ sí. Ọ̀pọ̀lọpọ̀ kò ń ṣogun ọ̀tá. Ibi tó bá ẹni tí ń béèrè fún ìgbélú ẹ tó pé ó wà láyìíká tó pé wọ́n sọ pé wọ́n lè múlẹ̀, àyíká ló gbá bẹ̀. Rakado kó bragaya. Ó yẹ ibi tí àyíká gbá mi sí ní orúkọ Jésù, Olúwa fà mí jáde kó dé mi ládé ògo lónìí ní orúkọ Jésù. Fà mí jáde kó dé mi ládé yìí lónìí nínú ọdún ìṣẹ́. Ó yẹ, ó yẹ, ó yẹ, Ọlọ́run tó pọ̀ nípa àtẹ́gbà, ó yá, bú jáde, ṣe bí Ọlọ́run, bú jáde, bú jáde, bú jáde, bú jáde lórí ọ̀rọ̀ mi, bú jáde lórí iṣẹ́ mi, bú jáde lórí àwọn ọmọ mi, bú jáde. Gbàdúrà kọ́lọ́run kó bú jáde nítorí tiẹ̀ lónìí. Olúwa bú jáde, bàbá Bú jáde, bú jáde, Olùgbàlà, bú jáde, Olùgbàlà, bú jáde, Olùgbàlà, bú jáde, Olùgbàlà, bú jáde, Olùgbàlà. Gbàdúrà kọ́lọ́run kó bú jáde nítorí ọ̀rọ̀ rẹ. Olúwa, bú jáde nítorí tèmi. Olúwa, bú jáde. Agbára ò ṣe tèmi láti ṣe pé lọ́dún ní orúkọ Jésù. Olúwa, bú jáde, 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 Olúwa, bú jáde. Ṣe bí Ọlọ́run, bú jáde lónìí kó gbẹ̀tọ́ mi fún mi. Bú jáde lónìí kí n lo àlùyọ́nú ọdún yìí. Bú jáde lónìí, Olùgbàlà, bú jáde kó o mú tèmi wá. Bú jáde kó o wò mí sàn. Bú jáde kó o dá mi láre. Bú jáde, Ọlọ́run, gbàdúrà. Olúwa, bú jáde, bàbá, bú jáde, bú jáde, bú jáde, bú jáde. Ó yá, bú jáde, bú jáde káyé rí. Bú jáde kí gbogbo èèyàn máa pé wọ́n nìkan lọ́ba. Bú jáde, ó yá, kọ́lọ́run bú jáde. Olúwa, bú jáde, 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 bú jáde bí Ọlọ́run kò tú ọ̀tá mi ká. Bú jáde lónìí ní orúkọ Jésù. Kò tú ẹni bí ká ní orúkọ Jésù. Bú jáde lónìí, kò lé ẹni bí jìnnà lórí ọ̀rọ̀ ayé mi o. Ó yá, ó yá, ó yá o, ó yá, ó yá, ó yá o, ó yá, ó yá, ó yá o. Gbogbo èèyàn tó fẹ́ rí wọ ibi nítorí tèmi, gbogbo èèyàn tó fẹ́ rí wọ ibi nítorí àwọn ọmọ mi, gbogbo èèyàn tó fẹ́ rí wọ ibi ní orúkọ Jésù nítorí ìṣeré mi, Olúwa dẹ́bọ̀ náà lórí ní orúkọ Jésù. Dàí lórí, dàí lórí. Gbogbo èèyàn tó fẹ́ rí wọ ibi nítorí tiẹ̀, èèyàn kà tó fẹ́ rúbọ ibi rúkà púrọ̀ tìyàdà wúrọ̀ púrọ̀ tòlìyàbà, èèyàn tó fẹ́ rúbọ ibi ní orúkọ Jésù, ibi náà kó dà lé lórí. Ó yá, ó yá, ó dà ní Amani lórí o. Màtú bragaba màtú tẹ̀lìgà rẹ̀kàtàyà, ibi rẹ̀ dà lé lórí. Ó yá, ibi ọ̀tá mi o, kó dà lé wọn lórí. Ó yá, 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 ó yá. Ó wúlẹ̀ ṣáìdà máàlì kálíbà sídà mírò pọ́ọ̀rì kórìbà sáìdà mìíràn andele àtàyà tẹ̀lé botilia mewuro bakotalia masike kiriada luriakata murokafleda o ta idaya. Gbọ́àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kéèyàn kó gbàdúà. Àlejò tó ń bọ̀ wá kí ọ, àlejò tó ń bọ̀ yìí o, òun gangan kò ń ṣe ní bí. Àlejò tó ń bọ̀ wá kí ọ yìí gangan tó ń bọ̀ yìí kò ń ṣe ohun ẹni yìí, kò ń ṣe yẹn bí àtọ́, kò sí nǹkan kan bí, ṣùgbọ́n ayé fẹ́ fi ohun sí lára láti wá bá ọ. Ẹni tó ń bọ̀ yìí, òun ò tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ó ti mọ̀ pé ó ń bọ̀. Wọ́n á fẹ́ fi nǹkan sí lára láti wá bá ìwọ. Ẹ o, ó pọ̀ Jésù, agbára tí ń bọ ògùn jẹ́, tí ń ba ètò òkùnkùn jẹ́, ẹ ò kó ní Olúwa jẹ́ kó wọ ayé mi wá. Sọtọ́ ẹni ẹ bá rí ọ, ẹ o, ibi yẹn á para sí ẹni tó ràn màúrà kàtà owó máa ń kankan o mi ali asakali bakódàbà ní kàpàtú rẹ̀ kàtàyà. Ẹ̀ ń ta fẹ́ fi bí sílára kó wá bá mi, ẹ̀ ń ta fẹ́ fi ohun sílára láti wá bá mi jà wàyí làbàtú rẹ̀ kẹtẹ̀yẹ. Ó yá, ó yá, ó yá, ó yá o, ní orúkọ Jésù, ẹ̀ ń tó ro bí yẹn gan kó forí gbé. Ó yá, kó gbé o. Àlejò ọ̀ràn ògbúdọ̀ wọlé tọ̀ mí wá. Olúwa, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà, dá padà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Ó yá, ó yá o, orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Gbàdúrà, orí rẹ ò gbúdọ̀ gbàbọ̀dè. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Àní orí mi sẹ́, ó yá, orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Gbàdúrà, orí mi ò gbúdọ̀ gbà, kò gbúdọ̀ gbàbọ̀dè bí ní orúkọ Jésù. Orí mi ò gbúdọ̀ gbà. Gbàdúrà, orí mi ò gbúdọ̀ gbàbọ̀dè. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, Olúwa dáṣọ iyì, Olúwa dáṣọ ẹ̀yẹ rómi lọ́dọọdún yìí. Ayé má jẹ́ ó já mi wòwò. Gbogbo èèyàn tó bá ti wà ń wò, kọ́lọ́n kó daṣọ ro. Ibi táyé ti já ọ, kọ́lọ́n kó daṣọ ro. Ayé má jẹ́ ó já mi wòwò. Olúwa dáṣọ ró mi, Olúwa dáṣọ iyì ró mi, Olúwa dáṣọ ẹ̀yẹ ró mi, Olúwa dáṣọ ró mi, aṣọ ìgbéga dá ró mi lọ́dún yìí ní orúkọ Jésù. Mo fẹ́ lu àlùyọ, mo fẹ́ lu àlùyọ, mo fẹ́ bọ́, mo fẹ́ wọ bí ayọ̀ lọ, mo fẹ́ débi ire ayé mi sẹ́. Olúwa dáṣọ ìró mi lónìí, Olúwa dáṣọ ẹ̀yẹ ró mi lónìí, Olúwa wọ̀ mí láṣọ ògo, Olúwa wọ̀ mí láṣọ ẹ̀yẹ lónìí ní orúkọ Jésù. Rakapalu àbòsáìdà. Ó yá, ó yá, wọn Ọlọ́run, gbàdúrà kọ́lọ́n kó dáṣọ ró. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yọmí lóko ìyà, Jésù, yọmí lóko ìyà.
Yọ mí lóko ìyà, Jésù yọ mí lóko ìyà. Kí yé wọṣọ bí aláìní, kí yé jẹ bí aláìní, kó yé ṣe mí tàbí ṣùgbọ́n ò bàbá yọ mí lóko ìyà. Ó porúkọ Jésù. Olúwa gbọ̀nyà lára mi lọ́dún yìí o. Nu omijé mi nù, má jẹ́ n sunkún. Má jẹ́ n sunkún, nu omijé mi nù. Ní orúkọ Jésù. Màyà tàdúrà bàdé. Gbàdúrà kí Ọlọ́run kó yọ ọlọ́kọ̀ yàrá yé. Èèyàn lè wà láríkà kò yọ yàn àfi tó bá ń tanra rẹ o. Mi ò mọ ibi tó wà, ibikíbi tó bá wà yẹn, o lè wà ní Europe, o lè wà ibi tó wà, ibi tó bá ti ibi tẹ́mi wà, mo ti ń sọ yẹn fún ọ pé kò yọ̀yàn ní oko ìyà. Amẹ́ríkà kò yan iṣẹ́ ẹ̀ gẹ́gẹ́, kò yọ ẹ́ lóko ìyà tó o bá múra sí dáadáa. O lọ́rọ́pọ̀lọpọ̀ ọmọ onílùú tó ń sun títì ká ní ìlú ń yọ̀yàn lóko ìyà ni, kò sẹ́ni tí ó wà ní títì. O rọ́mọ nǹkan tẹ̀ wá, ó wá gbayé kan àtẹ̀yìnbó àti dúdú. Èmi tẹ̀ rò pé ó lé Nàìjíríà nìkan ló ti pọ̀ sí. Wà á rí àwọn èèyàn tó ń tò abẹ́gi abẹ́gi give money ní gbogbo ìgbà. Àbí àwọn tí Sátánì fi ń jayé ni. Bí dúdú ṣe ń béèrè ní ilẹ̀ òyìnbó náà ń béèrè, ní Spanish náà ń béèrè, "Help me." Ẹ̀mí ò tún gbé ọmọ, wọ́n tún gbé ọmọ sínú bọ́gí. Wọ́n bóyá èmi tẹ̀ rò pé Nàìjíríà nìkan ni. Ọlọ́run yọ mí lóko yàrá yé. Olúwa yọ mí o, ó yọ mí o, ó yọ mí o. Iṣẹ́ rẹ lè ọ̀pọ̀lọpọ̀ Sátánì á jẹ́ kí iṣẹ́ rẹ̀ dùn níbẹ̀rẹ̀. Tí ò bá gbàdúrà, wọ́n ti mú ìyá rẹ̀ dé wà á fìlàtí dàyà. Olúwa yọ mí o lóko ìyá yé o. Ìyàtà kọ́ mọ́ mi ní orúkọ Jésù, mi gbúdọ̀ jẹ́. Ìyàtà yìí sọ pé ó ń pè sínú ayé mi gbúdọ̀ jẹ́. Olúwa yọ mí lóko ìyà ní orúkọ Jésù. Olúwa yọ mí lóko ìyà, mi gbúdọ̀ jìyà tọmọtọmọ, mi gbúdọ̀ jẹ́. Àní mi gbúdọ̀ jẹ yàrá yé. Ìyà ò tọ́ sí mi o ní orúkọ Jésù. Ó yá, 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 gbàdúrà. Òṣì ò tọ́ sí mi, àmúbọ̀ ò tọ́ sí mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyà ò jẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ̀mọ ìgbàlà o. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá. Ìyà ò yẹ mí o, mo ti dọ̀mọ ìgbàlà. Àṣetì ò yẹ mí, àṣetì ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Bóyá ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Àmúbọ̀ ò yẹ mí, àṣetì ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá, kó má bàa yẹ mí sẹ́. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Bóyá ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Bóyá mo ti dọ́mọ ìgbàlà, mo ti dọ́mọ ìgbàlà. Bóyá, bóyá mo ti dọ́mọ ìgbàlà. Sọ bẹ́ẹ̀ o, mo ti dọ́mọ ìgbàlà. Bóyá lórúkọ Jésù, mo ti dọ́mọ ìgbàlà. Bóyá mo ti dọ́mọ ìgbàlà sá, mo ti dọ́mọ ìgbàlà. Bóyá Olúwa ti gbà mí là lọ́wọ́ ibi, mo ti dọ́mọ ìgbàlà. Àti rà mí padà nínú òwò èkó ayé, mo ti dọ́mọ ìgbàlà. Ó porúkọ Jésù. Olúwa, ìyà má jẹ́ ó jẹ mí, má jẹ́ n sunkún. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà ìran. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà orí orílẹ̀-èdè. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà. Ìyà ò gbúdọ̀ jẹ mí o. Ìyà ò tọ́ sí mi. Gbogbo omijé mi mo ti ń sunkún. Olúwa, nu omijé mi nù. Olúwa, nu omijé mi nù. Olúwa, pa mí lẹ́rìn ayọ̀, pa mí lẹ́rìn ayọ̀ ní ọdún iṣẹ́. Nu omijé mi nù. Olódùmarè, gbàdúrà kí Ọlọ́run kó nu omijé rẹ nù. Olúwa, pa mí lẹ́rìn ayọ̀ ní orúkọ Jésù. Olúwa, nu omijé mi nù. Olúwa, pa mí lẹ́rìn ayọ̀. Olúwa, nu omijé mi nù. Ìyanu kó ṣẹlẹ̀ fún ayé mi. Ìyanu kó ṣẹlẹ̀ fún ayé mi. Ìyanu kó ṣẹlẹ̀ fún ìrìn àjò mi. Ìyanu kó ṣẹlẹ̀ nínú ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wá. Sọ fún Jésù, a fi òróró ọ̀tun lé Dáfídì lórí, ayé rẹ̀ sì gba ohun ọ̀tun. Ọlọ́run sọ di ọba. Olúwa dà òróró ọ̀tun lé mi lórí. Olúwa dà òróró lé mi lórí lónìí.
Ní orúkọ Jésù, kí ìtura kó wọnú ayé mi lọ. Olúwa, dòró ọ̀tún lé mi lórí lónìí o. Kí ìtura kó wọnú ayé mi lọ nínú ọdún yìí. Ọlọ́run àti dòró lé ẹ lórí. Òró ọ̀tún, òró ọ̀tún, ìhàndàlì ṣáìdà èyí tó mú ọ débẹ̀ láyé. Olúwa, dòró ọ̀tún lé mi lórí ní orúkọ Jésù. Àwọn Ọlọ́run gbàdúrà. Olúwa, dòró ọ̀tún lé mi lórí. Bàbá mi àgbà, dòró ọ̀tún lé mi lórí ní orúkọ Jésù. Olúwa, dòró ọ̀tún lé mi lórí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín. Kí ló ní ò lè gbé ṣe yẹn? Olúwa, fún agbára ti gbé ṣe kó wọnú ayé mi. Wọ́n ní mi lè bímọ ni, agbára ti bímọ kó wọnú ayé mi. Wọ́n ní mi lè rọ́kọ ni, agbára ti rí ọkọ kó wọnú ayé mi. Wọ́n ní mi lè níṣẹ́ ni, agbára ti níṣẹ́ kó wọnú ayé mi. Wọ́n ní mi ní kọ́lé láyé. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní wọ́n ní kọ́, wọ́n sì kọ́ bẹ́ẹ̀, àwọn kọ́ gbàtọ́ tí wọ́n ní kọ́, tó wọ́n sì mẹ́ni tó lè tó wọ́n sátọ́ tó lè gbá wọn, tó lè mú ọkọ́. Olúwa, lórúkọ ohun táyé ní ò lè ṣe yẹn, ohun táyé tó pé tó ti ń dáwọ́ tó ń ṣe tó yẹ pé òórí òrójútu rẹ̀, agbára kó wọnú ayé rẹ̀. Mo fẹ́ ṣe, màá bímọ o, màá lọ́kọ o, màá láya o, màá lọ́mọ o, màá níṣẹ́ gidi lórílẹ̀‐èdè yìí, màá níwèé ìgbélu yẹn sẹ́. Wọ́n ló tì ní, màá níṣẹ́. Wọ́n ló tì ní, màá ní owó tí ò sí ní báàkì ẹ, tí àkáǹtì yẹn wọ́n dẹ́múrẹ́jì ràkàtú dàgàbà. Ó yá, ó yá yá, àká mi ó kún àkúnwá sílẹ̀, màwúrà bàtà fúnni ní. Ó yá, ó yá, owó yẹn mú ní, owó yẹn ó ní ní orúkọ Jésù. Owó yẹn ó ní, ó pàtàyà àlàáfíà yóò ní, ó pàwúrà bàdàyà sàtàlì àdá. Ohun táyé sọ pé òun fi ń dùn ọ́, ẹ̀tọ́ rẹ ni, ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á, ó yá gbà á ní orúkọ Jésù. Ó yá gbà á ní orúkọ Jésù. Ẹ̀tọ́ rẹ, ó yá gbà á ní orúkọ Jésù. Ó yá, ẹ̀tọ́ rẹ, ó yá gbà á. Owó ayọ̀ kó ṣẹlẹ̀ fún ọ, owó ògo kó ṣẹlẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ó yá, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, béèrè ohun tó fẹ́ ní ọwọ́ Ọlọ́run. Òun ló fẹ́ kí Ọlọ́run kó ṣe? Níbo ló fẹ́ kí Ọlọ́run kó bẹ́ẹ̀ lọ? Ẹ̀tọ́ rẹ láyé láyé múlẹ̀ ló fẹ́ kọ́ Ọlọ́run gbà fún ọ. Olúwa, ṣe fún mi, ìyanu kó ṣẹ lórí ayé mi o. Olúwa, sọ mí di ẹni ńlá láyé. Gbé orí mi sókè, orí mi mọ́jọ mẹ́rí mọ́ ní orúkọ Jésù. Gbé orí mi sókè. Ẹni orí ni mí, mi gbúdọ̀ dẹ́ni ilẹ̀ láyé. Olúwa, fa ọwọ́ mi sókè, ọwọ́ mi kó ṣe rere. Àbí òrora rẹ pé ní o wo bí gíga láyé tó pé o lè débẹ̀, o lè débẹ̀, o lè ju bẹ́ẹ̀ lọ. Ṣèbẹ́ Ọlọ́run tó ń gbìyàn ga ni. Ọlọ́run tó ń gbìyàn, o lè ju bí tó ohun tó tiẹ̀ bẹ̀ sí ronú tó ga o. Kí Ọlọ́run kó fọ orí rẹ sókè. Ọlọ́run fa orí mi sókè, Ọlọ́run fa orí mi sókè. Àkókò tí tó, gbé orí mi sókè láwùjọ ènìyàn láyé. Bàbá, ní orúkọ Jésù, àníṣe láwùjọ ènìyàn, Olúwa, fa orí mi sókè láàrin ẹbí, láàrin ọ̀rẹ́. Olúwa, jẹ́ dídí ẹni ńlá. Olúwa, sọ mí di ńlá. Olúwa, mú mi pọ̀ sínú rere gbó. Olúwa, sọ mí di ńlá. Olúwa, mú mi pọ̀ sínú rere owó. Olúwa, dùn mí nú, dùn mí nú, dùn mí nú o. Mú ayọ̀ mi kún. Olúwa, dùn mí nú, mú ayọ̀ mi kún. Olúwa, dùn mí nú. Ọmọ Ọlọ́run, gbàdúrà pé kí Ọlọ́run kó dùn ọ́ nú, kí Ọlọ́run kó mú ayọ̀ rẹ kún. Ó tó gẹ́ o. Ìdàlàbò sàtà, ìkorò kó fi ayé rẹ lẹ̀, ìbànújẹ́ kó fi ayé rẹ lẹ̀. Àǹbà kó ta o bá mi ta o mi rú tàlíàbà. Ọlọ́run ò dá ọmọ mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, ó yá, Ọlọ́run ò dá mi mọ́ bànújẹ́ o. Olúwa ò dá mi mọ́ o. Ó gbà tó dá mi, ó ń dáradára ní o, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ìwọ àìṣetì, ó yẹ fàyè mi lọ. Ìlú yìí láti san mí ni, ó láti gbè mí ni. Ó ń dàlà bàtà ṣàdíàdì àwòrán sídà. Ìrìnàjò tí mo rìn sórílẹ̀-èdè iṣẹ́ kó já síre, kó já sáyọ̀ ní orúkọ Jésù. Ìrìnàjò táwọn ọmọ mi rìn sórílẹ̀-èdè iṣẹ́ kó já síre, kó já sáyọ̀ ní orúkọ Jésù. Aláṣẹ pé ọ ṣe tèmi láṣẹ pé ọ, aláṣeyọrí ọ ṣe tèmi láṣeyọrí ní orúkọ Jésù. Jẹ́ nípasẹ̀ àdúà, jẹ́ nípasẹ̀ àdúà ní orúkọ Jésù. Gbọ́ ẹkún mi lónìí o ní orúkọ Jésù. Fìrè bí ayé mi wò ní orúkọ Jésù. Gbọ́ ẹkún mi lónìí. Dá sí ọ̀rọ̀ mi, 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 dá sí ọ̀rọ̀ mi. Ọ̀tá mi má jò jẹ lọ.
Ó màyàbá ó sàtà. Ọ̀tá mi má jọ jẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọ̀tá mi jọ kábàámọ̀ o ní orúkọ Jésù. Máa tọ́ bravo jọ kábàámọ̀. Ó yá, ọ̀tá mi jọ kábàámọ̀, ìgbìmọ̀ òkùnkùn kábàámọ̀ nítorí tèmi, kẹ́kàbàmọ̀ nítorí àwọn ọmọ mi, kákàbàmọ̀ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ẹ̀yin èèyàn yìí, ní orúkọ Jésù, ẹ ṣe rere, ẹ gbà ìtúsílẹ̀. Ọwọ́ Ọlọ́run kó wà lára yín, ọwọ́ ni kó wà lára yín. Ó yẹ lọ ṣe rere, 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 ó yẹ lọ ṣe rere ní orúkọ Jésù. Ó yẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere, ẹ ṣe rere. Ó yá, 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 gbúà gbà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà kádùá rẹ kó gbà, ìyanu kó ṣẹlẹ̀, ògo kó bú jáde. Ẹ o, mo ní kí Ọlọ́run kó fún ọ lọ́tí ìdùnnú mu, ọtí ìdùnnú mu, ọtí ìdùnnú kọ́lọ́run kó fún ọ mu, kó pa ọ́, kí gbogbo yẹn kó rí, kó rí ògo náà. Làlálàlá sàtà lèbrado kaba jòdáyé kàpàdé gàba lèzèké brado prada. Ìkorò kó jáde nínú ayé rẹ, ògo kó bú jáde. Ah, nínú àdúrà yìí ó rí tiẹ̀ ṣe. Ah, nínú àdúrà yìí ó rí paṣẹ àdúrà. Ò ní wá lásán, ò ní wí lásán. Ah, ò ní wá lásán, ò ní wí lásán. Ọlọ́run tó tóbi ó, Ọlọ́run tó ní gbogbo ọ̀rọ̀ lọ́wọ́, kó yọ sí ọ nínú ọ̀rọ̀, nínú ọlá ńlá, kọ́lọ́run kó yọ sí ọ nínú ìbùkún, nínú ìgbéga, kọ́lọ́run kó yọ sí ọ. Ọ̀rọ̀ rẹ kó já sáyọ̀, kó já sọ́pẹ́ ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ jẹ́ ká fún gbàgbọ́ pé àdúrà rẹ ti gbà. Gbà bẹ́ẹ̀, ẹ o, gbà bẹ́ẹ̀ mọ, àdúrà rẹ ti gbà, àdúrà rẹ ti gbà. Ìgbàgbọ́ ni, ìgbàgbọ́ ni pé àdúrà mi ti gbà. Mo fẹ́ ohun tí mo fẹ́ Ọlọ́run máa fún wọn láǹfààní. Ẹ ò kàn tí máa àkókò kan bàjẹ́ kí mi tẹ̀ ní gbàdúrà nìkan láìpẹ́ láì jìnnà. Ọ̀rọ̀ Ọlọ́run nìkan ni. Ẹ dàkọ̀ máa wo ọ̀rọ̀ Ọlọ́run. Àti ọ̀pọ̀lọpọ̀, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àmẹ́ tí Ọlọ́run jẹ́, àmẹ́ tí Ọlọ́run yìí jẹ́. Tí ó bá sì mẹ́ tí Ọlọ́run jẹ́, kò lè rí ìyanu ẹ̀. Aláti mọ̀ ta ni Ọlọ́run, báwo ló ṣe jẹ́, kí ni agbára rẹ̀ kó sọ, kí ni ìgbàgbọ́ rẹ̀ nínú rẹ̀. Ẹ ọ̀pọ̀lọpọ̀ àmọ́ ó kò ń ṣe sáré káàkiri ni, kò ń ṣe sáré káàkiri kọ́ ẹ̀, kò ń ṣe sáré káàkiri kọ́. Ta ni Ọlọ́run yẹn gan jẹ́ fún ọ, ìwọ gan, yàtọ̀ sí pé pásítọ̀ ń wà wájú rẹ tàbí ẹni tó síwájú rẹ? Ta ni Ọlọ́run jẹ́ sí ìwọ gangan? Ta ni Ọlọ́run jẹ́ sí ìwọ tó ta ni Ọlọ́run jẹ́ sí? Báwo ló ṣe mọ Ọlọ́run yẹn? Ó ní àwọn tó mọ Ọlọ́run wọn, kò sẹ́jọ́ pé lè tí pásítọ̀ bẹ́ẹ̀ mọ̀, kò sí lè tí mi bẹ́ẹ̀ mọ̀ o. Ẹni tí ìwọ mọ̀, ta ni Ọlọ́run yẹn jẹ́? Tó bá ti mọ ẹni tí Ọlọ́run yẹn jẹ́, ó rí ìyanu Ọlọ́run yẹn. Kò ń ṣe sáré ká, kò ń ṣe sáré ká. Mẹ́ntì Ọlọ́run jẹ́ lọ́jọ́ kò mẹ́ntì Ọlọ́run jẹ́. Ṣé olùdáǹdè rẹ ni? Olùwòsàn mi ni? Olùtúsílẹ̀ mi ni? Tó bá ti mẹ́ntì tó jẹ́, bẹ́ẹ̀ ni ó ṣe ṣe inú ayé ẹ. Kò ń ṣe lè gbá eléyìí ní eléyìí ẹ. Mẹ́ntì Ọlọ́run jẹ́ kò sì ní dójú tì ọ́. Mo gbàdúrà, àdúrà ó gbà, ìrètí rẹ ò ní já sófo. Ai màkáì ṣáìdà, ìgbẹ́kẹ̀lé rẹ ò ní wọ́ mi lọ. Ayé ayé o, èṣù ò ní bà ọ́ ní jẹ́. Màmá kan gbọ́ lórí rẹ bó ṣe wà yẹn. Lè àyà ṣáàdàkú dàgà bùràdáyà. Tó o bá bímọ, gbọ́wọ́ lórí rẹ o. Màyàdà búrọ́ tàlí kàtàlíà mẹsẹ̀ tèkéré gàdàyàdà. Mo súre fún ọ, ohun tí ń bàyànú jẹ́ ní orúkọ Jésù kò ní wọlé tó ọ lọ o. Ohun tí ń yí ayọ̀ sọnù kò ní dé bọ́. Gbogbo ìpinnu òkùnkùn ní orúkọ Jésù lórí ayé rẹ lónìí, kọ́lọ́run kó yí dànù. Ah, mìyàdà kàtàlíà sódàyà màwúrà bàtú tẹlẹ gèdègàbó. Èṣù ò ní bà ọ́ láyọ̀ jẹ́. Ah, àṣẹ Olódùmarè ni. Ayọ̀ rẹ ò gbúdọ̀ wọ́ mi o. Ayọ̀ rẹ ò gbúdọ̀ wọ́ mi o. Ayọ̀ rẹ ò gbúdọ̀ wọ́ mi o. Ò ní sọmọ nù, ò ní sọmọ nù, ò ní sọmọ nù, ò ní sọmọ nù, ò ní sọmọ nù. Ah, tá a bá ti kọ́ nípa tiẹ̀ láyé bó sọnù, Torí pé o dúró síwájú Olódùmarè tó ní gbogbo agbára, tó ní gbogbo agbára lọ́wọ́, èyí tó lè bà gbogbo agbára jẹ́, ò ní sọmọnù, ò ní sọnù. Lárúgbó ọjọ́ rẹ ò ní sọnù, ní ọ̀dọ́ rẹ ò ní sọnù. Yílà káàlì ṣáìdà kúlà bàtìdà. Agbọ́ Ọlọ́run kó gbé ọ̀rọ̀, kó gbọ́ ọmọ rẹ ró ní orúkọ Jésù. Mọ́mbà ó fàkàtà, kọ́lọ́run kó gbé ọ níjà, bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa wa, àmín, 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 àmín. Ní ọ̀sẹ̀ tá ń wọ̀ yìí, Ọlọ́run yóò pinnu lọ́pọ̀lọpọ̀ fún àwọn tó bá gbàgbọ́. Ọlọ́run yóò ṣe ní ọ̀sẹ̀ rere fún àwọn ènìyàn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò ṣe ní ọ̀sẹ̀ rere fún àwọn ènìyàn. Wọ́n á sì bá àwọn èèyàn pàdé. Bẹ́ẹ̀ ni ó, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ẹ kàn sí ọkàn yín pa Ọlọ́run. Ó kàkó sì pèsè ara ẹ̀ láti bá Ọlọ́run pàdé. Ẹ kó lọ́kàn kó pèsè ara ẹ̀ láti bá Ọlọ́run pàdé. Bẹ́ẹ̀ ni ẹ sì rí ògo Ọlọ́run. Ẹ rí ògo Ọlọ́run. Ah, Ọlọ́run yóò lọ sí orísun ogun. Ọlọ́run yóò lọ síbi orísun ogun, yóò sì ṣẹ́ orísun ogun. Òun lọ síbi orísun ogun, yóò mú orísun ogun gbẹ. Ọlọ́run yóò mú orísun ogun gbẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sunkún tí Ọlọ́run fẹ́ dùn nínú. Ọ̀pọ̀lọpọ̀ ní sunkún tí Ọlọ́run fẹ́ dùn nínú. Yóò sì ṣe ohun tó wí o. Ṣùgbọ́n àwọn tó bá gbẹ́kẹ̀lé ní ó rí o. Àwọn tó bá ń retí rẹ̀ tó sì fi ọkàn rẹ̀ fún ní ó rí o. Ọlọ́run yóò ṣe ohun tuntun. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín. Mo ní kó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ jẹ́ ó rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín. Ẹ̀ka ọ̀la lẹ́gẹ́dẹ́ á padà sí àkókò wa. Aago 6 lédè òyìnbó. Mo máa ń sọ fún wa pé ní kò sí ìyàtọ̀ nínú èdè òyìnbó àti Yorùbá. Kò yẹ bó ṣe fẹ́ wí ẹni tí ó ọ̀pọ̀lọpọ̀ ni yóò wí Olúwa pa wọ́n dànù, fọ́ orí wọn. Ṣe bí ẹni tó fẹ́ sọ fún ni yóò gbọ́. Kò ṣe ohun tó sọ jáde, ẹnìkan ẹ̀ òun sọ sí etí èèyàn kan ni kò gbọ́. Ẹni yẹn tó gbọ́ ni ó ṣiṣẹ́ lórí ẹ̀, kò dẹ̀ sí nǹkan tí yóò gbọ́. So kò má yẹ pé àkókò Yorùbá yẹn nìkan ló sọ, àkókò Yorùbá yẹn mo fẹ́ wá. Ẹ̀ ò bá wà tèyìnbó, Ọlọ́run ó gbọ́. So bá wọ pé àgànà àgànà kó jẹ́ àgànà ló lè sọ, yóò gbọ́. Ọkàn yẹn tó fi ń gbà yóò gbọ́. Bẹ́ẹ̀ ni tó láago 6 ní àárọ̀, aago 12, aago 3 ọ̀sán, aago 5 tí Yorùbá àti aago 6 tí Ìgbò àtàgò 9 tí alẹ́ tí Ìgbò. Ìyanu aṣẹ ẹnu ayé wa o. Wọ́n sì gbàgbé o. Aṣọ yẹn máa gbọ́wọ́lé, máa gbàdúrà sí ohun tí Ọlọ́run ó fi àmì ni, yóò sì fi àmì náà nu ayé rẹ. Ìyanu á sì ṣẹlẹ̀. Ẹ gbé omi yẹn sókè. Ọlọ́run, mo ya omi ìsímà. Ọwọ́ rẹ kó wọnú omi lọ. Ìyanu kó wọnú omi lọ. Kó sàn, kó mú lára dá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ìwọ tí Ọlọ́run bá fi sọ́kàn láti fi ohun gbogbo láti fi iṣẹ́ rọ̀ wá lọ́rùn nínú iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ má fà sẹ́yìn. Ẹ tọ́lọ́run bá fi sọ láti gbogbo ìrọ̀rùn ni o. Ìrọ̀rùn ló yẹ kó bá dé. Hallelujah. Ìrọ̀rùn á sì wọnú ayé rẹ lọ. So lọ sí website wa, fcministry.org, fcministry.org, by God's grace. Ẹ o, ohun tọ́lọ́run bá fi sí ọlọ́kàn, kò sóhun tó tóbi jù, kò sóhun tó kéré jù láti ṣe. Ẹ o, ìyanu á sì bù jáde. Ẹ ṣì má gbàgbé pé àdúrà yìí yóò tẹ̀síwájú láago 5. Wá jẹ́ ajínrere, ajínrere lórí tó o bá lọ ajínrere lójú títì, jẹ́ ajínrere lórí íńtánẹ́ẹ̀tì. Ọlọ́run ràn ẹ́ lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tèmi mọ́, àṣẹ Ọlọ́run lórúkọ Jésù kó bọ́ ọ gbé. Ohun tó gbà ládùúà lónìí, kọ́lọ́run kó ṣe fún ọ.
Kó rí pàṣẹ àdúrà, kó rí ògo àdúrà, kó sì rí ẹwà àdúrà, kó sì jèrè àdúrà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. God bless you. Ìdè mi já, ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀. Ìdè mi já, hallelujah.